Hello everyone, welcome to Toyeen Talks. I hope you all are doing well, and so let's get right into today's video. And thank you for all my subscribers, and if you are new here, thank you, and don't forget to hit on that subscribe button so that you will not miss out on our future videos. Thank you, and please, there no derogatory comments. Thank you. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Alex òun náà gbé kalẹ̀ yìí. Òkú Alex ni wọ́n gbé kalẹ̀ yìí. Òkú ẹ̀ náà gbé kalẹ̀ yìí. Ẹ́ ibi tí wọ́n ti ń lù ú nìyí. Wọ́n lù láti 10:30 ní alẹ́ títí di àárọ̀ ọjọ́ kejì ní school premises. Wọ́n tún fídíò ẹ̀ kalẹ̀. Kí ló ṣẹlẹ̀ tí o wọ́n tún fídíò rẹ̀ ó ní ẹ́ kí ló wá dé? Kí la ṣe? What do we do? Kò ṣeé ṣò ni o. Wọ́n na bọ́ọ̀ yẹn tó fi kú ni. Òun bọ́, ẹ jẹ́ ń gbé sí speaker, ẹ jẹ́ ń gbé sí. Òun ló sunkún yẹn o. Wọ́n dẹ̀ lù ú pa, wọ́n dẹ̀ lù ú pa, wọ́n nà pa, wọ́n nà bọ́ọ̀ yìí pa o. Wọ́n nà ó dẹ̀ kú pátápátá. Wọ́n nà nígbà wọ́n nà tán, wọ́n tún wá ṣègùn orí ẹ̀. Kò ṣeé ṣò ni o, lórí pé wọ́n ló jí fóònù. Ẹ wò ó ní ọ̀nà lùlù gidi ni o. Kò ṣeé ṣò ní ilé ṣò. Èèyàn kan wá type, ó ní some boys beat a 200 level boy to kpai because he steal phone and they already collected the phone from him. They still now kpai him. Ah, ọmọ ọmọ person pikin. Unfortunately for them, Prince ni ọmọdé, ọmọ tí wọ́n pa yìí. Prince òun ni ọmọ tí wọ́n pa yìí. Ọmọ ọba ni, is from royal family. This could be set up. Tó ti yé ń sìn. Who are the people that are doing this? So can it be one of our people tí wọ́n cover rádaràda ní society wa? Eh? Ṣé àwọn tí wọ́n cover ṣe ẹbí, tí wọ́n support àwọn tí wọ́n ń ṣiṣẹ́ bí ṣáwọn ni? You know, you cannot tell. Torí ẹ̀ la ṣe ń pariwo justice must prevail. Eh? Ohun tí tá bá get the bearings wa right, tá bá get the priority wa right. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbàdúrà, mo mọ̀ọ́mọ̀ ta sí yín láàárọ̀ yìí ni. God bless Nigeria, God save Nigeria, God save Nigeria, God save Nigeria, God save Nigeria. Téèyàn burúkú pọ̀ nínú yín. God save Nigeria. God ń bọ̀ wá save Nigeria. God is coming to save Nigeria lọ́wọ́ ẹ̀yin ìkà. Good afternoon, Sadiq Shina. More grace, how are you? How are you doing? God is coming to save Nigeria lọ́wọ́ àwọn ìka leaders ta ní àti gbogbo àwọn olówó gbó tí sílẹ̀kùn fólè tán sọ̀rọ̀ àwọn di vampire sórí sí Nàìjíríà. Gbogbo ẹ̀yin tẹ́ sọ̀rọ̀ yín di vampire tó yẹ pé ẹ̀jẹ̀ ọmọ ọlọ́mọ, ẹ̀jẹ̀ àwọn ọmọ ọlọ́mọ òun lẹ̀ ń mu, àwọn ọmọ ọlọ́mọ lẹ̀ fi ń bọrí, àwọn ọmọ ológo. Ẹ wo ọmọ tí àwọn parents ẹ̀ ń send lọ sí school, 200 level lọmọ yìí wà, géńdé ọmọ. Ẹ jẹ́ fi fọ́tò rẹ̀ hàn yín. Mo mọ̀ pé most of you ti máa rí o. Ẹ jẹ́ n show fọ́tò ẹ̀ gangan nígbà àwọn ò tí ì pa. Wọ́n lù ú, Láti aago 10 lálẹ́. Láti aago 10 lálẹ́. Wọ́n dẹ̀ wùlú títí títí tí àárọ̀ ọjọ́ kejì. Inú school ló ṣáà wà. Nínú school o. Kí ló dé wọ́n ti yọ fọ́tò ẹ̀ ni? Òkú ẹ̀ ló wà nílẹ̀ yìí sìn. Wọ́n ní nísìn báyìí, school wa ń try láti cover up. Ẹ jẹ́ n kà fún yín. Ó nìyí, ní sùúrù. Ó nìyí. Ó ní, "This is the body of Alex, the student of Ajayi Crowther that was beaten to kpai under the school care. According to information, the mortuary the school took the boy to isn't working well and they are trying to avoid autopsy." Why are they trying to avoid autopsy? Ajayi Crowther must not cover up this crime. We say no to this. We don't no to this injustice. Ta ló ń pè? Hello? Yes, ma. Ṣé kí n fi yín sí speaker? Yes.
Of course, you can put it on.
Okay, ẹ hold on, ẹ jẹ́ kí n connect yín mọ́.
Pé ọ̀rọ̀ new national.
Ẹ hold on, ẹ jẹ́ n connect yín mọ́ tí wọ́n lè gbọ́ yín dáadáa. Ẹ má bínú, ẹ hold on.
Mi ò bínú.
Yes, ma.
Ẹ dáadáa.
Ma, ẹ ṣáà hold on.
Ọ̀rẹ́ tó lọ sí Yéjídé.
Ẹ̀yin lọ̀rẹ́. Ah! Ẹ̀yin schoolmate, ẹ̀yin schoolmate rè, ẹ hold on, ẹ ṣáà hold on.
I'm the one that I'm talking.
Ẹ̀yin schoolmate, ẹ̀yin schoolmate rè.
Àtọ́lá school ní mo ti rò pé ẹ fẹ́ gba ipò mọ́ mi lọ́wọ́.
Èmi kẹ̀, irọ́.
Ẹ ká máa sọ̀rọ̀ wa lọ.
Ó dá, mo ń gbọ́.
Wọ́n máa ń pè yín ní ìyá Yétúndé, má rò pé ìyá Yéjídé náà máa ń pè yín.
Yéjídé kọ́ o, Yétúndé.
Máa ń dájà lẹ̀ láàrin wa o.
Ah, irọ́.
Yétúndé, èmi má rò pé Yéjídé ni ara máa wá ń ta mí.
Irọ́. Àì má jàkára ta yín.
Mo wá ń bọ̀. Ẹ má bínú, ẹ má
It's okay, ma. Wọ́n gbọ́ yín.
Mo kàn fẹ́ pè National anthem, ẹ mọ̀ pé ńlá bàbá tiwa ó kọ orin kan, wọ́n pè ní ODO lọ́gọ́gùnlẹ̀, wọ́n ní overtake don overtake overtake.
Yes, ma.
Ìgbà tó ń kọrin yẹn, ó ní à ń lọ sí backward nílé ayé wa ní Nàìjíríà.
Yes, ma.
Ṣé wọ́n mọ̀ pé àwọn tó wá wà lórí oyè after, mo fẹ́ kọ orin kan fún yín.
Bẹ́ẹ̀ni. Okay, ma.
Mi ò mọ̀ bóyá orin yẹn o.
Mo ń gbọ́ yín.
National anthem. Ìgbà táwa wà ní nursery school, èmi àti Tòkunbọ̀, tí Tòkunbọ̀ bọ́ àmì báyìí, wọ́n sọ pé mo parọ́.
Okay, ma.
Àkí ilẹ̀ Nàìjíríà, ilẹ̀ bí wá Ẹ̀yà Yorùbá làwa ti kọ́kọ́ fi kọ́ ọ.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Torí pé àwọn ògbóyìnbó gbà yẹn o. Jẹ́ pé mo mọ orin yẹn ní Yorùbá language. Ilẹ̀ bí wá wú. Ẹ̀yà ẹ̀ wọ́n wá sọ pé ká tó padà lọ sẹ́yìn.
Okay.
Ṣé ìlú yẹn orí wọn pé?
Mi ò rò bẹ́ẹ̀.
Ṣé ìlú yẹn orí wọn pé?
Mi ò rò bẹ́ẹ̀ mà.
Nígbà wa tá ti over 60.
Yes, ma.
Yorùbá làwa fi kọ́ ọ. Àkí ẹni kẹ gbé a lot of people tó lè kọ orin yẹn ní orí, ṣé mọ̀ pé.
Mi ò rántí lyrics ẹ̀, mi ò rántí words yẹn náà bọ̀, èmi náà bá ń school gbà yẹn.
Èmi mọ̀, even in English, Nigeria, we hail thee, our
Àwọn bàbá bàbá.
Don't be native man. Ẹni sùúrù, ẹ má ẹ mọ̀ pé tí Nigeria, we hail thee, our own dear native land. No tribe and tongue may differ, in brotherhood we stand. Nigeria's all I stand to serve our native motherland. And mo tún wá mọ̀ ní Yorùbá language.
Yes, ma'am.
Àkí ilẹ̀ Nàìjíríà, ilẹ̀ bí wa ọ̀hún. Ẹ̀yà àtẹ̀dẹ́lẹ̀ yàtọ̀, níṣọ̀kan ládùúró. Gbogbo Nàìjíríà kí ilẹ̀ bí wa ṣọ̀kan. Do you know that I went to school?
Ẹni kí sọ̀wé kí náà pè Tókunbọ̀ kó wá kọ́.
Kò lè rántí, ẹ mọ̀ pópónú. Wọ́n máa ń gbàgbé nǹkan. Pọ́sà pọ̀dà ló sọ bẹ́ẹ̀ o.
Ẹni tó wá wà lórí oyè lẹ́yìn yìí, ìgbà tó wá sọ pé ká wá lọ kọ Arise upon Patriot, àwa ti kọ́ eléyìí. Mo fẹ́ mọ̀ pé mo yìí kọ́ eléyìí fún yín ní Yorùbá àti ní tún mọ the second standard ẹ pé English, second standard ẹ pé our flag shall be a symbol ìyẹn mi ní kọ́ tán.
English. N tiẹ̀ rántí ẹ̀.
I know the other one. No, kì í ṣe pé mi ò rántí. Our flag shall be a symbol that mo fẹ́ sọ̀rọ̀ ọ̀rọ̀ míì, ìyẹn kọ́ ni mo bá wá.
Èmi ò rántí. Ok ma.
Ṣé wá rí nǹkan tí àwọn tí wọ́n ń darí ìlú yìí? How will we go back? Àwa tá ti pé 60 tẹ́tí jẹ́ ká kọ the other one and the second one. Ẹ wá sọ pé ẹ fẹ́ padà síbẹ̀. So that means that country is not moving forward.
It's going backward.
That country going backward. That is the meaning. Ṣé rí i pé wọ́n fẹ́ gbé Nigeria we heritage tí mo sọ pé mo kọ fún yín yẹn, tí mo sì rántí, èmi tí mo fi over 60 and I can still remember.
Remember.
Then àwọn tó wá sọ pé wọ́n fẹ́ gbé ìlú yẹn lọ síwájú, wọ́n sọ pé àwọn fẹ́ padà lọ sí old national anthem. Kí ni old national anthem has to do?
Can you imagine? Wọ́n lè torí new national anthem yẹn wọ́n fi ń tàn wá jẹ, àwọn gan ò lè, àwọn gan kò yé wọn.
What has that got to do with what is happening in Nigeria? Ibẹ̀ lèmi fẹ́ èmi kà ní mo lè kọ́ ní ilẹ̀ Yorùbá àti òyìnbó. That is not the issue. Arise of compatriot, Nigeria's call obey. That is the other one. Náà kọ tí gbogbo àwọn ọmọ tí wọ́n gba national honour fún wa ní èyí tí wọ́n ń kọ. How come a president tó wà lórí oyè ó wá sọ pé òun fẹ́ padà lọ sí ayé ìgbà tá à ń ná pounds and shillings?
Wọ́n fẹ́ padà sẹ́yìn. Wọ́n fẹ́ mú wa padà ni.
Torí àwa ìgbà tí wọ́n sọ títì wa di right hand drive làwa wà ní school o. Ẹ̀yin wọn tí ìbí ń gbà yẹn, mi àti Tòkunbọ̀ lẹ́gbẹ̀ẹ́ o.
Wọn tí ìbí wọn gbà yẹn.
Herbert Macaulay.
Yíyàwó náà wà ra ìtì mà.
1972.
Ni wọn wá tí ìbí àwa. Wọn wá tí ìbí àwa. Ah.
Ẹ má bínú, ẹ má bínú àti.
Ọdún 7 ni Tòkunbọ̀ fi jù mí lọ, tó bá jẹ́ pé 63 ni. She is only 7 years older than me. Yeah, but wọ́n tiẹ̀ dín kì í ṣe so.
Ẹ̀ẹ́dùn ẹ̀ tí mi ní Tòkunbọ̀ 63 ní mí náà.
Ok, ẹ confirm age ẹ̀ fún wa. Ok, torí wọ́n ní 57 ni pé kò tí 63, kò tí 60.
Ẹ má dá lóhùn olówó, 53 náà bí èmi. Ẹ mọ̀ pé mo sọ fún yín pé ìgbà tí wọ́n máa sọ Nàìjíríà di second hand drive, 1972, 1972, ọdún sẹ́kùn ẹ kí ló máa pè oṣù April ṣá ní wọ́n wá sọ títì wá di Herbert Macaulay yẹn tó ń lọ sí Yaba. Mo sọ fún yín pé ọmọ Èbúté Mẹ́ta lèmi.
Ẹ sọ bẹ́ẹ̀.
Wọ́n wá sọ títì wá di pé kí mọ́tò á gba ọwọ́ ọ̀tún, àwa ó gba ọwọ́ òsì.
Ẹ tún lórin fún.
Mo lọ.
Ẹ ráyè gan o.
Wọ́n kọ́ wa ní school. Bàbá kí ló ń pe governor wa yẹn, òun ni bàbá bàbá mi ní school lọ wa yẹn. Akin pẹ̀lú ẹ mi ṣe yẹ̀yẹ̀. Tára bá ń ta ẹ̀, tára máa ń ta jù, ẹ má bínú.
It's okay ma.
Kí ló ń pe bàbá Akínbọ̀dé ni ṣé Akínbọ̀dé, kí lórúkọ governor wa yẹn? Ẹ má bínú.
Mi ì rántí o.
Èyí tí Tinubu lè lọ tó fi gbé lé ìwọlé.
Ok, ẹ Ambode.
Àǹbọ̀dé, bàbá Àǹbọ̀dé ní class teacher wa.
Really?
Èmi àti Àǹbọ̀dé àjọ wà ní the same class ni. Ibẹ̀ tí máa mọ̀ pé 1993 náà fi bí mi. Lagos Street làwọn gbé náà, Akínbọ̀dé.
Oh, okay.
Tínú bá ń bí mi, mo máa wà active, but then I will tell you.
Yes, ma'am.
Ìgbà tí wọ́n máa change school, tó máa change gbogbo títì, tó máa gbé right hand wá. That means we are of the same age group. Mo máa ń sọ fún gbogbo èèyàn pé èmi àti Tòkunbọ̀ 1963 náà bí wa. Ó kàn máa ń parọ́ ni.
Okay, she's actually 61 years old.
That one I don't know.
Ẹ̀gbọ́n tó máa bí yín ní 1963, ó rí pé 61 years old lẹ pé.
You know why I will not tell you her age? Torí èmi náà ní cousin tájọ bẹ̀rẹ̀ school ní St. Jude school.
Tó jù yín lọ.
Was a year older than me.
Okay.
Ṣé mọ̀ pé díẹ̀ tí wà yẹn ni wọ́n wá ṣe universal free universal education, so wọn kì í fi ọwọ́ sí etí mọ́. So maybe Tokunbo, she's older than me. That is why I used to tell a lot of people pé mi ò mọ age ẹ̀ actually, but classmate, yes, I can say it.
Okay, ní Yéjídé.
Classmate, I can say it. Torí àwọn èèyàn kan wọ́n lè fi school lẹ̀, wọ́n á tún padà. Torí èmi ò ṣe standard year tiwa tí mo sọ pé wọ́n ṣe free universal education yẹn ni pé a kì í ṣe standard school mọ́. So a lot of people táwa wá pàdé ní school, wọ́n ti ṣe standard. Ìyá mọ̀ pé wàá lọ sí primary one, wàá tún wá lọ ṣe standard. Year tiwa ni wọ́n abolish standard.
Ní standard, okay, tó yẹ pé standard three lẹ ti ló ti dúró ńgbà yẹn.
No, èmi primary school ní St. Jude lèmi sọ o.
Okay, primary school. Oh, okay.
Primary school. Èmi bá pàdé ní secondary school, so òun lè ṣe mọ̀ a lot of our colleague wa tá jọ lọ sí school, wọ́n ti ṣe standard. Èmi ṣe standard. 1970, from 1970, wọn kì í ṣe standard school mọ́.
Oh, okay.
And a lot of them wọ́n ṣe standard, wọ́n dẹ̀ gbóyìnbó jù àwa lọ. Àwọn tó ṣe standard school, ẹ máa rí pé wọ́n ṣe standard one, wọ́n ṣe primary one, wọ́n ṣe standard one, wọ́n tún lọ sí primary two, wọ́n tún ṣe standard two. From there, kọ́ tó jáde, wọ́n máa jáde ní primary school, wọ́n ti dàgbà. Ẹ̀yin ọmọ pé bàtà wà ń jáde ní primary school, ara jẹ́ rọ̀bọ̀rọ̀bọ̀ àti ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Àwọn gbóyìnbó dáadáa, wọ́n dẹ̀ kàwé. So ìyẹn ni mo fi máa sọ fún a lot of people pé mi ò mọ o, ìgbà tèmi mọ̀.
Mọ̀.
Ṣé dẹ̀ mọ̀ pé gbogbo wa a jọ jáde. After that 1970 tó ń ṣe that 6 years primary school, àwọn ò ní brain ni, and we are not matured like them.
Àwọn Like them. Okay.
So nǹkan tí a lot of people you understand nìyẹn. So I was just saying before, so ó mature jù mí lọ, mi ò mọ iye ẹ̀tàn bí. So tí n bá sọ pé èmi àti age mate mi wà, mi ò mọ̀ bóyá òótọ́ bóyá irọ́, èmi mọ age tèmi.
Àwọn wà wayward. Ẹ mọ̀ pé bí age 9 ló ti ń dóko. Nǹkan kéèyàn tó máa gbé sugar daddy at the age of 13, ó máa láti máa jẹ ti dóko at the age of Ó ti wà ń gbòòrò.
Ẹ máa mọ̀ ó ti wà. Tẹ́ bá Ó wà matured.
Ẹ.
Irú àwa àwò tí àti sí lórí, so tá bá sọ pé èmi àti ẹgbẹ́ ni wá, èmi náà máa ń wọ̀ pé Tòkunbọ̀ ó wà more matured. Ìyẹn ni máa ń tà láti sọ fún a lot of people. Ẹ mọ̀ pé ẹ̀yin náà ẹ kéré sí àwa, ẹ̀yin ní age rí 6 years primary school, so àwọn ti lọ ahead. Tẹ́ bá wo gbogbo àwọn táwa jọ wà ní school láyé ìgbà yẹn, wọ́n ti mature dáadáa náà. Gbogbo àwọn classmate mi ní form one, wọ́n ti ń ṣe menses, mi ò rí menses tí mo fi wọ form three. So ìyẹn ó yàtọ̀ síra wọn. So tí n bá sọ pé èmi àti Tòkunbọ̀ ẹgbẹ́ ni wá, pé kò jù mí lọ, mo mọ̀ kó jù mí lọ minimum of 2 years. Ìyẹn mi ní parọ́.
All right, ma.
Ìyẹn mi ní parọ́ mọ́, torí àwọn ṣe standard. So a ká wá padà lọ sí ibi tí ìjọba wa ti wá betray wa pátápátá ń sìn yẹn, mo fẹ́ sọ fún yín. Ẹ wá rí wọ́n gbé wa lọ sí old national anthem.
Too bad.
What has old national anthem got to do with our country today?
Imagine.
Wọ́n ń pa àwọn ọmọ wa, àwọn ọmọ wa ń kú, and we are seeking for justice for our children, and government is not talking about
They are not saying anything about it. Nothing at all.
Solution. Mohbad kú.
Bẹ́ẹ̀ni.
A lot of people wọ́n ti kú. Wọ́n sọ pé old national anthem
Alex kú. Alex ń sìn wọ́n nà pa ní.
Kọ́ fún yín yẹn. I was too emotional when I sang it to you. Pé orin tẹ̀mí kọ́ tí mo kọ́ nígbà tí mo wà nursery school, and I can still remember it at my old age.
And government is not taking us back to that place.
Àwọn ọmọ kéékèèké tó jẹ́ pé wọ́n tẹ̀ tí wá force national anthem yìí, tó yẹ pé nígbà tí kí wọ́n porú jẹ́lí òsinmi, wọ́n ti gbé sórí àkọ́sórí ni state and capital, the national anthem, gbogbo ẹ̀ ni wọ́n ṣé wọ́n fẹ́ darí àwọn ọmọ rú ni.
Ìjọba tó wà lórí oyè yìí ń sìn, ṣé mọ̀ pé ìgbà tí mo sọ̀rọ̀, I was too emotional. I was feeling so down.
I can imagine.
Irú ìlú wo nílùú wa, àǹtí mi? Irú ìlú wo nílùú yẹn? Have you ever seen such a thing?
Mi ò rírú ẹ̀ rí láyé mi tí mo wà o.
National anthem was abandoned ìgbà tí mo wà bóyá form one or form two. And you are bringing it now when I'm old. Mo ti lé àwọn ọmọ mo yìí máa ń kọrin yẹn. That is why I can sing it to you.
Bóyá nǹkan tí bàbá wa Tinubu wò ní wípé akúkú better ní bá ṣe ń live life wa in the olden kinní yẹn.
Take us back.
Ah.
How can you take us back to 100 years in our history?
Ah, wọ.
Orin 100 years history wa yẹn ló yẹ ká máa kọ́ sí yìí o. Are we living as a country?
Àwọn ṣe aláwọn tán colonize wa gan àwọn tán wọ́n máa wo ni pé ah, àṣọ bọ káwọn bá mọ̀ ni àwọn ò ní tí ì ṣe àwọn people ilẹ̀.
I couldn't cry. Can we go back to 100 years of our history? Pé ìyẹn gangan ní history wa ń sìn. There's no light, there's no water, there's nothing, there's no school. Mo sọ fún yín pé, just listen to me. Wọ́n ní àwa ní first set universal free primary education and we didn't do standard school. 1970. There is not a free primary school again in Nigeria. I went to St. Jude School in Ebute Metta. Baba Ambode was my class teacher. Èmi àti Ambode, we are in the same class. That is where you will know. Very the same age group, 1963 náà bí mi now. What kind of school that St. Jude School tẹ́ bá lọ́bẹ̀ lẹ́nìí ẹ̀ lè wò ó? What kind of national anthem they are bringing back to us?
Ẹ jẹ́ ká wò báyìí. Tí wọ́n bá gbé national ṣe pé ńgbà yẹn national anthem gbà yẹn ṣe pé schools wà òkè, bóyá wọ́n fẹ́ padà sí ìgbà àtijọ́ bá a ṣe lómi tá a níná. Ẹ jẹ́ ká máa wò wọ́n ṣe bí wọ́n ń change clock wa back ni wọ́n ń take it backward. Ẹ jẹ́ ká wo nǹkan tó fẹ́ ṣe. Ẹ gẹ́gẹ́ nǹkan tí mi sọ, ṣé bí wọ́n ti yí national anthem padà sẹ́yìn sìn ẹ́. So nǹkan tó wá wà bẹ́ẹ̀ ni wípé our government now, ah, ẹ má jẹ́ kára ta yín jù. Justice for Alex, justice for Ìyá Ìbejì. Ẹ ti take time mi, so ẹ̀yin lẹ bá mi ṣe torí 30 minutes break péré ni mo ní, but ẹ ti take over.
Ní Nàìjíríà.
Bẹ́ẹ̀ ni, justice for all of them. A máa tún padà, má tún padà wá tó bá ti di kí láago sọ.
All right.
I will still come back again. Ẹlẹ́wọ̀n tó ń wo aago òun lọ̀rọ̀ táwọn wá tó kọ̀ tí ò yọjú síjọba, tó náà tún lọ ń sú àwọn èèyàn, òun náà tún lọ ń gba court order láti sú àwọn èèyàn. Ó máa pẹ́, ó máa pẹ́ bàjẹ́ ní Nàìjíríà tó wà yẹn, lẹ́kọ̀ọ́ yẹn wàá pẹ́, ó máa pẹ́ gan, because lẹ́yìn ìgbà tó bá yanjú àwọn cases tó ní bẹ̀ yẹn tán, gbogbo àwọn tó fẹ́ sue máa sue wọn. Mi tí rẹ̀ tó gọ̀ tó táwọn wá yìí rí èèyàn wá ní London, ó wá sue ẹ, charge ẹ fún nǹkan kan, wọ́n ní kò ní jurisdiction, wọ́n ní kó padà lọ Nàìjíríà, wọ́n ní kó sanwó fún ẹ. Ó tún wá lọ raise case ẹ nígbà tó yẹn wá sí London tán ní kò ní kó pé she's not within her jurisdiction, right? Ìwọ tún wá ní gọ́ ó gọ̀gàn o, ọmọ ìgọ̀gàn. Ó wá tún lọ Nàìjíríà, ó wá lọ pé ó fẹ́ gba owó tí wọ́n ní kó san fún ẹ ní London, ìyẹn Lizzy Anjorin. Ó wá tún lọ Nàìjíríà, ó wá ní ó wá lọ claim ẹ, ó wá lọ fa ó gọ̀gàn o. Ta ni lọ́ọ̀yà ẹ̀? Àwọn wo l'adviser ẹ̀? Táwọn wá tí ò yọjú, táwọn wá tó lẹ́kì mọ́ rí, ẹlẹ́kẹ̀rú tilẹ̀kùn mọ́ rí kò lè bóde o, ẹlẹ́kẹ̀rú tilẹ̀kùn mọ́ rí kò lè bóde. Agídí tó ń ṣe yìí ló jẹ́ káwa tẹ pí mọ́lẹ̀ lórí ọ̀rọ̀ yìí. Àwa tẹ pí mọ́lẹ̀ lórí ọ̀rọ̀ yìí ni, because we don't know who is going to be the next victim of you people and your supporter, àwọn tí wọ́n finance yín. Enough is enough. Ẹ yé fún àwọn ọmọ wa rúbọ mọ́. Ó ti tó gẹ́, ó tó gẹ́, ó tó gẹ́. Òṣì tẹ́ ṣe lórí nínú ayé àwọn ọmọ, ó tó gẹ́. Ẹ̀yin olóore ọ̀ràn, olóore kànláyà, Ẹ̀yin olóore kà láyà, ẹ̀yin tẹ̀dẹ̀ ń wó oore bú kiri lórí social media, ẹ̀rín yín pa mí. Ẹ̀yin tẹ̀ ń dó ẹ̀yin empowerment sọnù, tẹ̀ ń gbàǹkárá kiri, àánú yín ṣe mí. Ẹ̀yin tẹ̀ ń gbàǹkárá kiri tó ń fún yín láǹkárá ẹ láì ṣe pé bóyá sàrà yẹ tí èyí pé bóyá wọ́n fẹ́ ṣènáwó tán, wọ́n há aṣọ fún yín lórí social media, wọ́n máa gbaṣọ, wọ́n máa fún yín láṣọ, wọ́n máa fi gba kíní lọ lórí lára yín. Ẹ wá máa kiri kiri, wọ́n máa ní nǹkan kan ṣe yín, ẹ̀ ní mọbi tẹ́ máa yà sí, ẹ̀ ní mọbi tí wọ́n ti gbògo yín. Wọ́n máa fàǹkárá ₦2,000 gbògo lọ láyé yín. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbàǹkárá kiri, mò ń bá wí, ẹ wà ń bí o. Ẹ̀yin tèmi tẹ́ lọ gbàǹkárá, ẹ̀rín yín pa mí. Ẹ̀rín yín, ẹ lọ gbàǹkárá, ẹ tún mú ọmọ dání, ẹ tún mú ọmọ dání. Ẹ̀rín yín pa mí. Ẹ̀rín gbogbo tó ń ṣẹlẹ̀. Ẹnìkan sọ wípé ọmọ tí wọ́n pa ní kí lorúkọ ẹ̀, Bishop Ajayi, kí ló porúkọ ẹ̀ yẹn, wọ́n ní ó possible pé ó dàbí set up because prince lọmọ tí wọ́n pa yìí is a prince. Àwọn ọmọ ìlú wọn sì bá wọn, wàhálà máa ṣẹlẹ̀ ní yunifásitì yẹn. So wọ́n wá ń try láti sweep under. Why tó yẹ pé gbogbo schools ló ń ṣe báyìí? Ọmọ tó kú ní Christ, kí ló ń porúkọ ẹ̀, ní Lẹ́kí níjọ́ wo ni wọ́n ń bò mọ́lẹ̀. Ọmọ tí iná gbé, wọ́n ń try, wọ́n ń bò mọ́lẹ̀. Ọmọ tó kú sínú bọ́ọ̀sì, wọ́n ń bò mọ́lẹ̀. Mohbad kú, ẹ̀ ń bò mọ́lẹ̀. Ẹ̀yìn Folúṣọ́ kú, ẹ̀ ń try láti cover up. Kí ló dé? Kí ló dé? Gbogbo àwọn ọmọ táwọn EndSARS pa before káwọn èèyàn tó yarí mọ́ wọn lọ́wọ́ pé EndSARS, àbẹ́ ẹ̀yin ò rántí tó bẹ̀rẹ̀ EndSARS ni? Ẹ̀ rántí tó bẹ̀rẹ̀ EndSARS náà? Á sinmi lórí EndSARS. Nísìnyí báyìí, wọ́n tẹ̀ wọ́n wá ń support, wọ́n wá ń lo àwọn tán lágbára nínú ìlú nísìnyí báyìí to commit crime in the country. Are you going to keep quiet? Will you keep quiet? Or you are not informed to? All the blood you are sharing, all the blood you are sharing in Nigeria, in our country, all good mothers, will you keep quiet? Won't you want to know what kill your children? Are you going to keep quiet? Or you are not informed too that children are dying in our society? And some people are covering it up. What are they using our children for? What are they using our children for? Are you going to keep quiet? No, we will not keep quiet. Any one of you they are using to share our children's blood will not go scot-free o. If we lay hands on any one of you, you will answer to us. Justice for Iya Ibeji, justice for Mohbad, and justice for all. Okay? We don't hate anybody o. And if you see yourself as our enemy, so be it. That is your palaba, your cup of tea. We no send you. Because àwa kọ́ la ní kó lọ gbaṣẹ́ ọ̀ràn, kó máa jíṣẹ́, kó jẹ́ kó di advocate of iṣẹ́ ọ̀ràn káyàkìlà, kó máa bá wọn jíṣẹ́, kó máa ṣiṣẹ́ fún wọn. We no send you o. If you like, tell us say we hate you. If you like, say we gang against you. We don't care. We no send your mama. We no send your mama o. Your mama dey where she dey. She no dey cry over you children. Why will you let other people, other parents be crying over their children? No, we no go gree. Okay? We are not going to accept this. I will come back again and we are going to continue on justice for Iya Ibeji, justice for Mohbad, justice for Alex, justice for all. Okay? You don't care how you feel. If you like, say we hate you. That's your problem. Wetin you do that will make us hate you? When you have problem, then we all gather together to support you. When your noodles, when you send your boobs, tó fi ọyàn ránṣẹ́, gbogbo wa la dìde ta.
All of us, we supported you. Eh? We say no, you don't do this for your fellow women. You understand? But you don't care. Yeah? You dey put finger inside your fellow women's eye. Hey, eye like this. You don't care if their eyes pop up. You don't care. You know, you don't have, you are heartless. You are very wicked. Very, very wicked. Tanwa, you are very wicked. Before they say you be Èṣù. We now all confirm
You be proper èṣù gidi gan, èṣù àwẹ̀lé orí oríta ògiri òkò òkò la máa fi sún ẹ̀pà. Ò ní ẹ̀ ná ìsinmi tó bá jáde wá sọ tó pa Ìyá Ìbejì. Ṣé òun àìní Ọlọ́run ni? Stop it, stop your fuckery, okay? Lọ yọjú síbi tí wọ́n ti ń pè ẹ́, ibi tí wọ́n ti ń béèrè ẹ́, lọ sọ tó mọ̀ nípa ikú Ìyá Ìbejì, okay? Kí ló pa Ìyá Ìbejì là ń béèrè, okay? À ń béèrè kí ló pa Ìyá Ìbejì, kí ló.